Gbogbo nǹkan wa. Ẹ gbogbo ẹ̀yin ojú tí ẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé, a kí yín o, ẹ kú dédé àsìkò yìí. Bẹ́ẹ̀ náà la fi ìkan náà kí ìríjú àti ọkàn Ọlọ́run, ìríjú prophet wa, ìyàn Ọlọ́run wa, ẹni tí Ọlọ́run gbẹnu wọn sọ̀rọ̀ tó dẹ̀ ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́ àmì àti ìyanu, ìyẹn Prophet Michael Ọlọ́runbẹ̀. Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ̀rà olóòtú.
Ṣé dáadáa la bá yín?
Ọpẹ́ ní fọ́lọ́run.
Olúwa ṣeun. Lẹ́ni a fẹ́ sọ̀rọ̀ nípa colour, torí pé oríṣiríṣi colour la ní nílé ayé. Àdé oníkálukú náà lè sọ wípé colour tèmi leléyìí, colour tèmi leléyìí. Ṣé colour ṣó ní ìwúlò? Ṣó ní májẹ̀mú tó rọ̀ mọ́ colour, àbí a kàn déédéé lò ni?
Ọ̀rọ̀ ńlá lẹ gbé wá sí orí kìíní. Sá ṣe rí ení gbogbo colour Ọlọ́run dá kí ẹ̀dá lè yan ayọ̀ ẹ̀ nínú ẹ̀ ni. Ẹ̀rí Ọlọ́run, Ọlọ́run àrà ni, láti fi títóbi ẹ̀ hàn ló ṣe dá colour oríṣiríṣi. Ẹ̀rí ẹ̀dẹ̀ rẹ lòmíì, ó máa ń right láti yan ayọ̀ ẹ̀ nínú colour. Ẹlòmíì lè yan white, ẹlòmíì lè yan black, ẹlòmíì lè yan purple, ẹlòmíì lè yan green, ẹlòmíì ó nídìí bóyá ó ti rí àṣírí ẹni bí nǹkan tẹ́ ẹ béèrè. Colour kọ̀ọ̀kan wà, gbogbo nǹkan tọ́lọ́run dá ni ó ní àṣírí tó tẹ̀lé kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan. So colour kọ̀ọ̀kan wà. So ẹlòmíì ti rí àṣírí, bóyá ó súnmọ́ àgbà, bóyá ó súnmọ́ ẹni tó mọ̀ pa irú nǹkan bẹ́ẹ̀. So nítorí ẹ̀ ó yan colour yẹn ní ayò. Just like bí ìgbà tẹ́ pé èèyàn kó ti mọ oṣù, ẹlòmíì wọ́n bí January, ó fúnra rẹ̀ ó ń ṣe ọjọ́ bí ẹ̀ ní ìjọ mi nítorí ó like oṣù yẹn àtàṣírí tó ti mọ̀ nípa oṣù yẹn. So kò ṣe ọjọ́ bí ẹ̀ nínú oṣù yẹn. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ colour rí. Ẹ̀rí ẹlòmíì like àwọ̀ kan bóyá nítorí pé ó nídìí kan, bóyá àwọ̀ yìí tí wọ́n bá wọ̀ ó máa ń dára jù, àwọ̀ yìí ó máa ń ní kíní. Àwọn àwọ̀ kan wà tó tẹ̀lé evil sàmà, àwọn àwọ̀ kan wà tó tẹ̀lé evil, àwọn àwọ̀ kan wà tó jẹ́ pé ó wà evil gan ò like wọn, kò ní nǹkan tó fẹ́ fi ṣe, tó fẹ́ fi ṣe. Tí wọ́n bá wà nínú ilé gan, evil gan ò fẹ́ràn ẹ̀ torí kò ní ríbi sá sí nínú wọn. So bí àwọ̀ ṣe jẹ́ nìyẹn. And then ó máa ń wà nígbà míì tó máa dìídì sọ fún yàn wípé, like, ẹ jẹ́ kí n fira mi ṣe example. Nígbà tí ní 1979 mo wọ ìjọ Kérúbù and Seraphim pẹ̀lú mọ́mì mi, tí mọ́mì mi sick, alájà, àjọ wọ ìjọ yẹn ni pẹ̀lú àbúrò wa last born. Now nígbà tó di 1980, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gbà láti lọ káàkiri káàkiri káàkiri, lẹ́yìn ìgbà tó wá di 1981, ọ̀rọ̀ ń ṣẹ́gun fún wọn pápátá. Àṣẹ Thanksgiving ní December, àwa sí akólà Abẹ́òkúta, àwa sí ìjọ tó wà ní Èkó. Now à ń sọ̀rọ̀ nípa àwọ̀. Àwọ̀ tí ó ń ṣẹlẹ̀, white náà ń wọ̀ nínú church yẹn. Nígbà tó di 82, mo ṣe baptism. Kamaldeen òun ni orúkọ mi, but mo náǹfààní láti súnmọ́ Kristi because wọ́n fi ń yé mọ́mì mi pé ọmọ yìí gangan ni mo fẹ́ pè wá sínú ìmọ́lẹ̀ Kristi, kí ọmọ yìí kó lè ṣiṣẹ́ tí mo rán. Bí a ṣe gbà ní nígbà tó di 1982, mo náǹfààní láti lè jẹ́ pé kí n lọ ṣe baptism. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, èmi ti rí pé iṣẹ́ agbára ni Michael ṣe tó ṣẹ́gun Sátánì. Mo like Sátánì, mo like Michael tó ṣẹ́gun Sátánì. Ṣùgbọ́n nígbà tá a dé church, àwọn alàgbà wà tó máa wà nú ẹ̀mí, orúkọ tó máa jẹ́ tó bá fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́. Alàgbà kan dìde, ó ní Michael lọmọ yìí ó máa jẹ́. Hey, mọ́mí mi dunnú pé hey, nǹkan tá a sọ ní kọ̀kọ̀, Ọlọ́run tẹ́ ọgbà ní gbangba. That is why tí mò ń jẹ́ Michael lónìí. Ẹ̀rí lẹ́yìn yẹn, a bẹ̀rẹ̀ sí wọṣọ funfun yìí. Nígbà tó yá tí mo nórí ọ̀fẹ́ láti jẹ́ pé 1984 Mo jẹ́ senior pastor. Lẹ́yìn yẹn, anáǹfààní wọ́n ya ìjọ wa fún wa nílé mọ́mì mi. Èmi wá jẹ́ wòlíì mọ́mì mi. Mọ́mì mi náà gbéjọ yẹn fún ní Kérúbù and Séráfù. Ṣùgbọ́n nígbà tó di 1990, 92, 93, 94, ẹ̀mí Ọlọ́run pè mí. Mo gbàwẹ̀ ọdún kan, January to January, January kan pé mo wọ January lénìí, mo á gbàwẹ̀ títí wọ another January. So after January yẹn, mo break ní on the first final pé mi gbàwẹ̀ mọ́. Ẹ̀mí Ọlọ́run sọ pé kí n tún wọnú àwẹ̀. Lọ́jọ́ yẹn gangan mo tún wọnú àwẹ̀, mo á break ní on the 5. Ìyẹn ni mo fi wọnú ilé, mo tilẹ̀kùn mọ́rí pé èwo lọ̀nà gan. Ibẹ̀ lọ́lọ́run ti fi hàn mí pé mo rí Kùránì, mo rí Bíbélì lórí ẹ̀, mo rí flower lórí ẹ̀, wọ́n dẹ̀ wọnú ara wọn. Wọ́n pé, "Ah, kí leléyìí Ọlọ́run?" Ọlọ́run sọ fún mi pé oníkálukú yan ohun tó fẹ́, ṣùgbọ́n ìkan ni mí, ní òpè méjì. Wọ́n pè ẹ́n, so Ọlọ́run kan náà là ń sìn. Fine, kò ń ṣe pé Ọlọ́run ẹ̀gbọ́n yàtọ̀, ó yàtọ̀. Dìmọ́ tó bá ti sọ pé Ọlọ́run ìkan lọ́lọ́run. So láti bẹ̀, Ọlọ́run sọ orúkọ mi ní 1984 tí mo gorí òkè, tí mo jẹ́ senior prophet yẹn. Mo gorí òkè ní church, branch church Kérúbù and Séráfù yẹn kan ní Ẹlẹ́bíjù ní Kétu náà. Wọ́n kọ̀ pé akálọ̀ ṣèṣọ́jí toró ní ìsọjí ni mí, wọ́n máa ń pè wá. So bí mo ṣe dé church yẹn tí mo ṣèṣọ́jí, ẹ̀mí gbé mi gòkè. Mo gòkè fún 14 days. 14 days tí mo fi gòkè níbẹ̀ yẹn now, láti inú ẹ̀mí wọ́n ti sọ mí ní Ọlọ́run bẹ̀. Mi kì í jẹ́ Ọlọ́run bẹ̀. Áńgẹ́lì tí wọ́n ń gbé mi ló ń pè mí bẹ́ẹ̀. Tó bá fẹ́ gbé mi lọ ṣiṣẹ́, màá dẹ̀ sọ tó fẹ́ gbé mi lọ, àṣọ Ọlọ́run bẹ̀ já lọ. So nígbà tí ẹ̀mí Ọlọ́run máa sọ̀rọ̀, wọ́n ti fún mi lórúkọ tuntun. Ọlọ́run máa sọ pé orúkọ tó fún mi yìí, ó máa la gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ó dẹ̀ máa jẹ́ ìjọ òun. Òun ló di Lord God Liveth lónìí yìí sà, ń pé gbogbo ayé dẹ̀ máa ti pàṣẹ ẹ̀ dìde, wọ́n dẹ̀ máa là ìfún orílẹ̀-èdè. So nígbà tẹ́mi Ọlọ́run wá sọ bẹ́ẹ̀, ó di pé mo ti gba ìjọ nígbà tí mo gbàwẹ̀ yẹn tán, wọ́n á sọ fún mọ́mì mi alájà pé, "Alájà, ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé orúkọ mi mi ń ṣe Kérúbù náà Séráfù mọ́, wípé orúkọ tí màá máa jẹ́ òun ni orúkọ tó ń pè mí ní Ọlọ́run bẹ, orúkọ yẹn máa di ìjọ." Ah, ẹ̀rù wá bà mọ́mì mi pé ọmọ yìí ò mọ̀ tó mọ̀ pé wọ́n dá ìjọ sílẹ̀. Ah, ọmọ yìí ò mọ̀. Wọ́n lọ bá àwọn àgbàlagbà, gbogbo àwọn àgbàlagbà wá sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, alórí àwọn làwọn mọ̀. Lóòótọ́ ó ń ṣe dáadáa nínú church, ó dẹ̀ ń sọ, ó ń sọ ìran tó clear, but àwọn ò fi sílẹ̀. Ó wá dijọ́ kan, gbogbo àpapọ̀ 47 branches, wọ́n á pera wọn nítorí mi. Mọ́mì mi náà pé wọ́n pé kán lè dá mi dúró kí n má lè proceed pé mo fẹ́ dá ìjọlẹ̀, pé because àti dájọ́lẹ̀ kò easy. Now gbogbo àpapọ̀ 47 branches yẹn wá dúró, wọ́n wá gbé ọ̀pá aládé, wọ́n máa ń pè ọ̀pá kan tí bàbá bàbá alàgbà olùdásílẹ̀ ń lò. So daddy wa dẹ̀ ní Emosede Adéjàre, ó jẹ́ ìkan nínú àwọn tí wọ́n wà pẹ̀lú Mósè Orímọládé nígbà tí Mósè wà láyé. So ọ̀pá yẹn, bóyá àtọwọ́ Mósè àbí nǹkan kan, ọ̀pá yẹn wọ́n bá gbé dúró, wọ́n fẹ́ pàṣẹ fún mi pé mi ò gbọ́dọ̀ dá ìjọ kankan sílẹ̀. So èmi tí mo dẹ̀ gbààwẹ̀ ọdún kan sọ́dún kan, mo mọ̀ nǹkan tọ́lọ́run bá mi sọ. Wọ́n á sọ fún wọn pé ẹ̀yin lẹ bí mi lóòótọ́, ẹ̀yin náà lè dẹ̀ máa pàṣẹ fún mi, ṣùgbọ́n kinní kan wà tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe kọ́ wa, torí bọ́n ṣe train wa nípasẹ̀ mi ní chọ́ọ̀chì Àyànfẹ́ Kristi, bọ́n ṣe train wa ni pé wọ́n máa gbé àwo sílẹ̀, wọ́n wá cover àwo yẹn. Tó bá cover ẹ̀, àwọn àgbàlagbà náà ti mọ nǹkan tí ó wà nínú àwo yẹn. And ìwọ tó ń rí ayé èèyàn tó ń sọ, "Ẹ̀mí Ọlọ́run sọ wípé má jẹ búrẹ́dì, má jẹ búrẹ́dì," pé ó jẹ́ kó o lè rí nǹkan tó wà nínú àwo. Ìwọ tó ń rí ọ̀la èèyàn, ó máa lọ sí kinní kan ní ọjọ́ kinní kan. Ok, ìwọ tó ń rí, ó jẹ́ kẹ́ ẹ lè rí nǹkan tó wà níwájú ẹ̀, just àwo lásán. Ilé ayé èèyàn ju àwo lọ. So kẹrì, wọ́n lè kó méje sílẹ̀, wọ́n á máa sọ pé àwọn fẹ́ yan Olórí alórí apọ̀ ató bóyá 16, bóyá 17, I don't know, ní sẹ́ńgbà yẹn. Bẹ́ẹ̀ tí nípa agbára Ọlọ́run, lẹ́yìn mi tí mo mú méjèèje, èmi dẹ̀ ní mi ò gbà wẹ̀. Bẹ́ẹ̀ ni sà, lẹ́yìn mi tí mo mú méjèèje, ọmọ kan Ṣàdíà, ó ti lọ fẹ́ babaláwo nísìn, òun ló mú márùn. Deborah ó ti kú, Deborah ló mú mẹ́ta, àbúrò Deborah ó mú kan, ó tán. Bálabàlá ni gbogbo àwọn tó kù Náà ń sọ.
ló ń sọ.
Èmi nìkan tí mi bá wọn gbà rẹ̀, ọmọ alájà, ọmọ alájà, bí mo ṣe dé. So because èmi ò like kẹ́mi máa lò mí, ẹ̀mí kàn máa ń lò mí ni. That is why tí n bá ti tọ́ bá ti ń ṣe sọjí, ẹ̀yìn máa dúró sí. Tọ́ bá ti pè mí pé kí n wá ṣe sọjí, màá ní kán stop gbogbo sọjí. Mi ò fẹ́ ẹ̀mí kankan, mi ò fẹ́ ẹ̀mí kankan, torí mo hate kí n máa ṣètọ́jí, kẹ́nìkan máa fi ẹ̀mí kó máa ṣubú lulẹ̀, kó máa da gbogbo ẹgbẹ́ rú. Máa sọ fún ẹ pé tó o bá ti lu ẹ̀mí nínú agbó yìí, kí wọ́n hàn ráǹdì báyìí, tí n bá ti rí ẹlẹ́mìí kan, yàtọ̀ sí pé a pe ẹ̀mí sọ̀kalẹ̀ kọ́ yọ kù, àwọn kan máa ti dúró, wọ́n máa ń yọ̀yọ̀ kù.
Bàbá.
Yes sir.
Ṣé ẹ̀mí tó ń lò wọ́n, ṣé ẹ̀mí wọn, àwọn náà ń lo ẹ̀mí ni àbẹ́mi ló mọ́ ń lò?
Ìyẹn náà ni mo ṣe kórìíra kí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń lo ẹ̀mí. Tó àwọn kan wà, wọ́n máa ń lo ẹ̀mí, ṣùgbọ́n àwọn kan wà, ẹ̀mí ló máa ń lò wọ́n.
Kí ni ìyàtọ̀ ẹni tí ẹ̀mí ń lò àtàwọn tó ń lo ẹ̀mí?
Ẹni tó ń lo ẹ̀mí máa ń ṣe báyìí, ó lè mọ́mọ́ gbéra ẹ̀, torí ẹ̀mí jẹ́ àmì ara ni, ó ti wà nínú yàn. So tó bá fúnra rẹ̀, like ní ìsìnkẹ́ wá síwájú mi, kẹ́ ẹ fẹ́ béèrè nǹkan, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, máa máa wọnú ẹ̀mí díẹ̀díẹ̀ pé kẹ́mi ẹ̀ kó yẹ yín sì máa máa ṣí ọkàn mi payá sọ́lọ́run. From there, ó ṣe ṣe kẹ́mi bá lè mi bẹ́ẹ̀ tí gbogbo wọn tó ń lu ẹ̀mí kọ́nà wọn á máa ń lò sípa òdodo. Ẹlòmíì, bóyá nítorí ọmọbìnrin tó dára tó fẹ́ mú fine boy lọ sílé, ẹ tí you understand, ó máa ń hakùn lẹ́yìn nínú àwọn alóore ní church gan, àbí ọkùnrin tó dára tó ti tó bí orí obìnrin wá. So wọ́n believe pé ní oríta yẹn, ẹni tó bá lu ẹ̀mí àbí tó speak in tongue àbí tó ṣe kinní kan, òun ló ní kálukú máa befriend one.
Láàárín àwọn ọmọdé nìyẹn.
Láàárín àwọn ọmọ alóore àbí nǹkan kan. Ìkejì, ẹlòmíì fẹ́ ṣò kọ́mọ̀ pé àgbà ẹ̀mí lòun níbi tóun ti wá. Ìntọ́lọ́run sọ, a máa sọ. Psalm 101 verse 7, ó ní ẹni tó ṣe ẹ̀tàn kí ó gbénu ilé mi, ẹni tó ṣe èké kí ó dúró níwájú mi. But àwọn máa dúró síwájú Ọlọ́run. Wọ́n ní, Ọlọ́run sọ pé kinní kan tó yẹ pé wrong iṣẹ́ ni wọ́n dẹ̀ jẹ́. But ṣé mọ̀, àwọn èèyàn bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run torí sẹ́ni pé wọ́n máa gbọ̀n lójú wọn níwájú wọn, wọ́n máa ṣe gbogbo ẹ̀ ẹ́. So àtàdé tí wọ́n pé sàkámà jẹ́ ní ẹni yìí ló ń jù sílẹ̀, ó possible, ó máa ń jẹ́ ìrira fún ọkàn mi. So nítorí ẹ̀.
But téèyàn bá ń wí ìkú tí ò sọ̀rọ̀ ẹ̀mí gan, ẹ máa mọ̀.
Aha, ẹ̀mí máa mọ, ìyẹn máa ń fẹ̀mí dán ìwò. Bíbélì kan pé fẹ̀mí dán ẹ̀mí wò kẹ́ mọ̀ tí ń ṣòtí òdodo. Ó possible kí wọ́n fẹ̀mí dán ẹ̀mí wò pé ẹ̀mí mèrè ló ń lélẹ̀. Ẹ̀rí pé ńgbà táwọn pọ́sítọ̀ àti àwọn ọmọ lẹ́yìn Kristi tó ń bẹ̀rẹ̀ sí ṣe yanu, obìnrin kan dìde láàrin tó, ee, àwọn ọmọ Ọlọ́run nọ́mbà yìí ó yé kiri, wọ́n ní dákẹ́. Apostle Paul ní dákẹ́, ó sí láàrin wa, má fẹ̀mí mèrè bá a sọ̀rọ̀. So ó pa lẹ́nu mọ́ because ó mọ̀ pé kò ń ṣẹ̀mí mímọ́.
Nínú Báíbù.
Bẹ́ẹ̀ ni, ó mọ̀ pé kò ń ṣẹ̀mí mímọ́ nínú Bible. So ìgbà míì, ẹ̀mí mímọ́ kọ́ ló ń lo ẹlòmíì. Ẹlòmíì ó ní àjẹ́ nínú, á lo ẹ̀mí ẹ̀. Ẹlòmíì ó ní èmèrè, á lo ẹ̀mí ẹ̀. So a máa sọ̀rọ̀, àwọn gan ní ẹ̀mí ẹ̀ tó láti confuse àwọn èèyàn. Now.
Bàbá, àwọn tí wọ́n ń lò nínú Sẹ̀lẹ́, wọ́n ń lò nínú ìjọ Kérúbù àti Séráfù, àwọn tí wọ́n jẹ́ tó ní ìbílẹ̀, Ọlọ́ṣun náà ń gbẹ̀mí. Ìyẹn ń kọ́, ṣé àti ẹ̀rí ẹ̀mí lọ́dọ̀ àwọn onítìbílẹ̀? Ṣé wọ́n lẹ́mìí lò?
Kò síbi tí ẹ̀mí Ọlọ́run ò lè ṣiṣẹ́ o.
Àtàwọn tó ń ṣe ìbílẹ̀ náà.
Kò síbi tí ẹ̀mí, ṣé Ọlọ́run kọ́ ló ní àwọn tó ń ṣe ìbílẹ̀ ni? Ẹ́ Kristi tẹ́ ń sọ yẹn, nígbà tí Jésù wà láyé, àwọn ọmọ ẹ̀yìn Jésù wọ́n sọ wípé, àwọn ọmọ ẹ̀yìn Jésù sọ wípé, ẹ ẹ Olúwa, a rí ẹnìkan ó ń forúkọ ilé ẹ̀mí òkun jáde, àdè pa lẹ́nu mọ́. A Jésù sọ pé má ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ́ bá ti rẹ́ni tó gba orúkọ agbọ́ tó dẹ̀ ti ń ṣe láti fi ṣe ìrere, ó ní ẹ má di lọ́wọ́ o. Ó ní nítorí pé kò sọ̀rọ̀ lòdì sí wa, ara wa náà ni. So téèyàn bá gbàgbọ́, ẹ̀mí Ọlọ́run lè balẹ̀ anybody. Òun ló ní gbogbo ayé.
Ẹ̀mí bà lé kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù nígbà tó Ọlọ́run ò rí ẹni tó máa ránṣẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù kọ̀ láti lọ sí ogun. Kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn kò ṣe ordinary kẹ́tẹ́kẹ́tẹ́. And tó bá ti dógun, bí Bálámù bá ṣe ń gé orí èèyàn, bọ́n ṣe lè pọ̀ tó, kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn náà máa ta wọ́n pa.
A máa ṣiṣẹ́.
So A máa ṣiṣẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ yìí, nígbà tí kò sẹ́ni tó máa rán, Bálámù dẹ̀ ti gbowó, ó ti wà nínú agídí àtagbára. So ẹ̀mí ẹ̀ ti le, ẹ̀mí mímọ́ ò lè farahàn. Tó máa ní kó má lọ, á lọ. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ láti lè fi ara ẹ̀ hàn kẹ́tẹ́kẹ́tẹ́. Nígbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ rí Bálámù, tí bá kẹ́tẹ́kẹ́tẹ́ rí Bálámù wípé, ah, ìmísí Ọlọ́run ni, kẹ́tẹ́kẹ́tẹ́ kan ṣe kí ni? Ó dáwọ́ dúró, nítorí pé kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn kò lè ṣe kí ni? Kò lè kọjá ìyá rẹ̀. Ẹ̀rí ó dẹ̀ fọhùn. So ẹ̀mí lè bà lé anybody.
Àtẹni tó jó lóríṣà náà.
Ẹnikẹ́ni lẹ̀mí lè bà lé, ṣùgbọ́n ẹ̀mí Kristi yàtọ̀. Ibi tí mò ń bọ̀ nìyẹn. Ẹ̀mí Kristi yàtọ̀. Ẹ̀mí ní jẹ́ mọ̀ pé ẹ̀mí burúkú wà. Ẹ̀mí jẹ́ mọ̀ pé ẹ béèrè nípa, mò ń bọ̀ níbi tẹ́ ń béèrè ni o. Ẹ̀mí burúkú wà, ẹ̀mí rẹ̀ wà. Bíbélì sọ nínú ìwé Àìsáyà, ó ní mo dá rere, mo sì dá ibi. Ó ní mo dá òkùnkùn, mo sì dá ìmọ́lẹ̀. Ṣùgbọ́n Bíbélì pera ẹ̀ ní ìmọ́lẹ̀. Ibi tí mò ń bọ̀ nìyẹn o. Bíbélì pera ẹ̀ ní ìmọ́lẹ̀. Bíbélì, Ọlọ́run pera ẹ̀ ní ìmọ́lẹ̀. Ọlọ́run sọ pé ọ̀rọ̀ òun funfun gbòò ni. Ẹ̀rí Bíbélì tún sọ nínú ìwé Ìfihàn, ó ní nígbẹ̀yìn ọjọ́, ó ní wọ́n ó wọ aṣọ àlà, dáṣì aṣọ funfun. Now, nígbà tí Jésù yí padà, wọ́n ní ó yí padà, ó ló dàbí ẹ̀wù òwú.
Ẹ̀gbọ̀n òwú.
Ẹ̀gbọ̀n òwú, ipò funfun gbòò.
Bí ẹ̀gbọ̀n òwú.
Bí ẹ̀gbọ̀n òwú. Nígbà tí Jésù wà ní ibojì, Maria Magdalene sọ pé òun rí àwọn áńgẹ́lì méjì tí wọ́n funfun, tó wà pẹ̀lú aṣọ funfun. So aṣọ funfun, ẹ̀rí òun náà lè jẹ́ pé ìbẹ̀rẹ̀ ò tó kẹyìn. Tí ó bá máa wáyé, kò sẹ́ni tó máa bí tá a fi ṣọ́ọ̀lù dúdú gbé ọmọ. Wọ́n lè lo purple, wọ́n lè lo colour mi bẹ́ẹ̀. Tí ó bá di pé wọ́n fẹ́ lọ sí tó parí iṣẹ́ láyé yìí, aṣọ funfun náà máa fi pack ẹ̀ pé kó máa lọ. Kò yẹ yín sìn, nítorí pé aṣọ funfun ní ọ̀wọ̀ ju gbogbo aṣọ lọ. Aṣọ funfun ó mean aṣọ funfun téèyàn wọ̀ kọ́ ní ìgbàlà, ọkàn yàn ní ìgbàlà. Even tí ara yìí bá kú, ara lè dúdú, ẹ̀mí tó máa jáde nínú ara funfun gbòó ni. Bẹ́ẹ̀ ni sà, ọ̀rọ̀ Ọlọ́run funfun gbòó ni bí ìmọ́lẹ̀ lórí. So ẹ̀mí máa ń gbàlẹ́ àwọn èèyàn tẹ́pẹ́ mi kẹ́mi, ṣùgbọ́n bá ṣe train àwa ó yàtọ̀. Kéèyàn wà ok. Mo sọ vision kan fóbìnrin kan jọ kan, ẹnìkan ló sọ fún ní Dublin pé kó pè mí, òun wà London. So nítorí yẹn wá ìwé ìgbèlú, kò rí ìwé ìgbèlú. Ìgbà tó wá sọ fún mi, wá sọ pé Ọlọ́run máa ṣe, Ọlọ́run wá ṣe ìwé ìgbèlú yẹn níyanu. Obìnrin yẹn tó ń lọ school, kò mọ̀wé. Ọlọ́run tún lò mí fún, ó tún bẹ̀rẹ̀ sí pass. Ah, ló wá pe ọ̀rẹ́ ẹ̀ ní London pé jẹ́ kí n fún ẹ pásítọ̀ kan lórí ọkọ ẹ̀ tí ó jà wà láàrin yín. Ìgbà tóbìnrin yẹn máa dé, bó ṣe dé láti ibi iṣẹ́, ó wà lẹ́nu ọ̀nà, ó ń fa sìgá, ó bọ́ra sí òwò, ó wà lẹ́nu ọ̀nà. Ọlọ́run bó dẹ̀ ṣe wà, Ọlọ́run dẹ̀ gbé píṣọ ẹ̀ wá bá mi ní Nàìjíríà. Bí mo sọ pé, "Ah, madam, báwo lẹ ṣe bọ́ra sí òwò tẹ̀ ń fa sìgá, tẹ̀ ń bá pásítọ̀ sọ̀rọ̀?" Ojú fóònù ni.
La ilaha illallah.
Ó pa fóònù ni, ó pa fóònù, ó wá sáré pépé, ó wá pe ọ̀rẹ́ pé yìí máa yẹn rí nakedness mi, máa yẹn rí pé mo wà ní òwò yẹn. Ah, ṣé wọn náà wà ní òwò ni? Ó ní mo ṣe láti bí iṣẹ́ ni, mo dẹ̀ bọ́ṣọ, mo fẹ́ mu tíì, mo wá ní kí n smoke díẹ̀ kí n tó mu tíì. Máa yẹn kàn rí pé mo wà ní òwò ni, mo dẹ̀ wà ní òwò tó tọ́ ẹni. Báwo ìwọ náà ṣe máa, òun ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé ẹni tó máa pè yẹn, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ó possible kó sọ nǹkan tó strange fún ẹ, gbà á gbọ́. So kó o lè mọ̀, torí adọ́run mòótọ́ ni ẹ lọ́lọ́run ṣe fàájú lọ́kùn ẹ̀.
Ọlọ́run ló fara.
Ọlọ́run ló fara. Ṣé èmi wá kí wá lè mi ṣe béèyàn lè mi? Ọlọ́run ló lọ farahàn láti mọ̀.